Àgbà òṣèré gbajúmọ̀ òṣèré Charles Olúmọ tí gbogbo èèyàn mọ̀ sí Àgbákò jáde láyé. Ẹ̀mọ́ kú ojú òpó dí, àfẹ̀rìmọ̀jò kú ẹnu isà ń ṣọ̀fọ̀, àgbẹ̀ kọ̀ kò dárò, àlùkò kọ̀ kò kun osùn mọ́, lékeléké kọ̀ kò fi ìyẹ́ ẹ̀ bẹ́fun mọ́ o. Ikú wọlé, ó mú àgbà òṣèré lọ wẹ́rẹ́. Gbajúgbajà òṣèré tíátà ní Abdulsalam Ìṣọ̀lá tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Charles Olúmọ Àgbákò lágbo eré tíátà ti jáde láyé. Ààrẹ ẹgbẹ́ òṣèré nílẹ̀ Nàìjíríà Bọ́lájí Amúsàn tí ọ̀pọ̀ mọ̀ sí Mr Latin ló kéde ikú rẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi sí ojú òpó Instagram rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní ìkànnì Yorùbá Gidi lówùúrọ̀ kùtù Ọjọ́bọ̀ ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2024 ní Charles Olúmọ jáde láyé lẹ́yìn tó ní òun fẹ́ rẹjú ráńpẹ́. Àṣé ibikíbi ni ikú lè ká ní mọ́. Ó ṣe ní láàánú wípé ojú oorun ni ikú ká olóògbé mọ́, ìyẹn akọni nínú eré tíátà. Ọ̀kan nínú àwọn ọmọ Àgbákò, Motúnráyọ̀ Ìwà, tó fìdí ikú bàbá rẹ̀ múlẹ̀ ní aago 4 ìrọ̀lẹ́ òní ní ètò ìsìnkú máa wáyé. Ní ọdún 2022 ní Charles Olúmọ Àgbákò báwọn oníròyìn sọ̀rọ̀ tó sì sọ̀rọ̀ nípa àìsàn tó ń bá a fínra nígbà náà. Abdulsalam Ìṣọ̀lá ní orúkọ tí ìyá àti bàbá sọ ọ́, àmọ́ Charles Olúmọ Àgbákò la mọ̀ ọ́ sí. Àgbákò sọ fáwọn oníròyìn lọ́dún 2022 pé bí iṣẹ́ tíátà ṣe rí tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ní orúkọ kan ni òun fi jẹ́ Àgbákò, àti pé òun ni òun fún ara òun lórúkọ náà, kì í ṣe orúkọ tí ìyá àti bàbá sọ òun. Ó ní nítorí pé Àgbákò jẹ́ nǹkan ìbẹ̀rù ni òun fi mú orúkọ náà. Ṣàṣà lẹni tó máa wà lókè eèpẹ̀ láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí ò ní mọ gbajúmọ̀ òṣèrékùnrin akọni yìí. Ní ọdún 1923 ni wọ́n bí Charles Olúmọ Àgbákò gẹ́gẹ́ bí ìnagijẹ táwọn èèyàn mọ̀ ọ́n sí sáyé, tó sì papòdà lọ́dún 2024 lẹ́ni ọdún 101. Ó ní bí wọ́n ṣe máa ń jó nínú eré láyé ìgbà àwọn Ògúndé ló mú òun náà darapọ̀ mọ́ eré tíátà ní nǹkan bíi 60 ọdún sẹ́yìn. Àgbákò ní ọ̀pọ̀ ọjọ́ ni òun kò lè gbàgbé láyé òun, pàápàá ọjọ́ tí ọmọ òun jáde láyé lásìkò tí òun ń ṣeré lọ́wọ́ tí òun kò sì lè kúrò níbẹ̀. Àmọ́ ó ní ọjọ́ tí ìyá òun kú ni òun kò lè gbàgbé láyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé láìpẹ́ yìí lọ́dún tó kọjá ni wọ́n ṣe ayẹyẹ ọjọ́ ìbí 100 ọdún fún olóògbé yìí, tí àwọn tí wọ́n jẹ́ eléré orí ìtàgé, àwọn onítíátà lóríṣìíríṣìí, àwọn àgbà òṣèré àtọmọdé òṣèré dìde yẹ akọni nínú iṣẹ́ tíátà ọ̀hún sí. Wọ́n fún un ní ẹ̀yẹ, wọ́n ṣe àjọyọ̀, wọ́n ṣe àpọ́nlé rẹ̀ lákòókò tó pé 100 ọdún lókè èèpẹ̀. Àgbákò gbajúmọ̀ fún ipa líle tó máa ń kó nínú eré àtàwọn èdè òyìnbó ńláńlá tó máa ń sọ nínú àwọn fíìmù tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ fíìmù ni Àgbákò ti ṣe tó sì ti gba àmì ẹ̀yẹ lọ́lọ́kan-ò-jọ̀kan. Bónírèsé bá kọ̀ tí ò figbá mọ́, èyí tó fín sílẹ̀ kò ní í parun. Àgbákò sọ pé òun ò ṣe mọ́, ikú ló yọwọ́ rẹ̀ láwo. Bó o bá dọ́run, ó ṣọ̀run re o. Bí ètò ìsìnkú náà bá ṣe ń lọ sílẹ̀ máa láǹfààní láti tún máa wò lójú ìkànnì yìí láìpẹ́ láì jìnnà. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹrímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó Kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 0491170 tàbí +234 915 0491169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.